Hallelujah. Ẹ káàárọ̀, mo kí gbogbo ẹ̀yin olùgbọ́ mi níbi gbogbo tí ẹ ti ní oore ọ̀fẹ́ láti gbọ́ mi láàárọ̀ yìí. Mo kí yín wípé ẹ kú iṣẹ́ àná. Lórúkọ Jésù Olùgbàlà, á dára fún yín. Ìrìn àjò ọjọ́ òní yóò san ẹ́ sí rere. Lọ́jọ́ òní, o ò ní rìn nínú òkùnkùn. Lọ́jọ́ òní, ọfà tá ò ní bà ọ́. Lórúkọ Jésù Olúwa wa. Ìwé Mátíù orí 6 ẹsẹ̀ 9 àti 10. Nítorí báyìí ni kí ẹ̀yin kí ó máa gbàdúrà. Bàbá wa tí ń bẹ ilé ọ̀run, kí á bọ̀wọ̀ fún orúkọ rẹ. Kí ìjọba rẹ dé, ìfẹ́ tìrẹ ni kí á ṣe láyé bí wọ́n ti ń ṣe ní ọ̀run. Hallelujah. Ní àárọ̀ yìí, mo fẹ́ kíyèsí ẹsẹ̀ ìkẹsàn-án yẹn. Bàbá wa tí ń bẹ ní ọ̀run, kí á bọ̀wọ̀ fún orúkọ rẹ. Nígbà tí àwọn ọmọ ẹ̀yìn Jésù Kristi tí wọ́n rí pé Jòhánù Baptisi ó kọ́ àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ bí wọ́n ṣe gbàdúrà, pé àwọn ọmọ ẹ̀yìn Jòhánù wọ́n mọ àdúrà gbà, àwọn ò dẹ̀ mọ àdúrà gbà. Wọ́n wá bi Jésù léèrè pé kọ́ wa bí a ó ṣe máa gbàdúrà. Jésù wá sọ wọn pé ní gbogbo ìgbà tí ẹ bá fẹ́ gbàdúrà, kẹ́ ẹ máa sọ pé bàbá wa tí ń bẹ ní ọ̀run, ọ̀wọ̀ ni fún orúkọ rẹ. Hallelujah. Kí á bọ̀wọ̀ fún orúkọ rẹ, òun ni mo fẹ́ gbé yẹ̀wò ní àárọ̀ yìí. Mo wòye nínú ayé lónìí, ọ̀pọ̀lọpọ̀ àwa ènìyàn, pàápàá jùlọ àwa tá a jẹ́ Krìstẹ́nì, a ò bọ̀wọ̀ fún orúkọ Ọlọ́run. Orúkọ tó tóbi, orúkọ tó orúkọ ńlá ni orúkọ Ọlọ́run. Bíbélì pé ó ti gbé orúkọ yẹn ga gidigidi ju àwọn orúkọ mìíràn lọ. Ó ti gbé orúkọ Jésù ga gidigidi ju àwọn orúkọ mìíràn lọ. So ní gbogbo ìgbà tí a bá fẹ́ pe orúkọ Jésù, a gbọ́dọ̀ pé tọ̀wọ̀ tọ̀wọ̀, a gbọ́dọ̀ pé tìrẹ̀lẹ̀ tìrẹ̀lẹ̀. Lẹ́ẹ̀fi rí àwọn bàbá wa láyé ijọ́un tí wọ́n bá ń kọrin, oníṣègùn ńlá wà ní Jésù abánidárò. Tí wọ́n bá fẹ́ sọ pé Jésù Jésù, àwọn ọkùnrin wọn ó tẹríba, àwọn obìnrin wọn á kúnlẹ̀ díẹ̀ díẹ̀ láti fi ọ̀wọ̀ fún orúkọ yẹn. Ṣùgbọ́n tó ṣe ní láàánú láyé òde òní ni wípé kódà nídìí iṣẹ́ tí a yàn láàyò, a ò bẹ̀rù orúkọ Ọlọ́run. À ń fi orúkọ náà parọ́. Torí pé ẹlòmíì fẹ́ jèrè àjẹpajúdé, a máa sọ pé Ọlọ́run mọ̀, ojú orí yín tó lórúkọ Ọlọ́run. Òun ò parọ́ fún yín. Torí pé o fẹ́ jèrè àjẹpajúdé, torí pé o fẹ́ parọ́ fún ẹnì kejì rẹ, o bẹ̀rẹ̀ sí pe orúkọ Jésù lásán. Má gbàgbé nínú òfin mẹ́wàá, ìwọ kò gbọdọ̀ pe orúkọ Ọlọ́run rẹ lásán, ó wà ńbẹ̀. So torí wípé o fẹ́ parọ́ fún ẹnì kejì, o fẹ́ parọ́ fún ọ̀rẹ́ rẹ, o bẹ̀rẹ̀ sí pe orúkọ Ọlọ́run lásán. Bíbélì wípé Ọlọ́run kì yóò rí gbogbo àwọn tó ń pe orúkọ rẹ̀ lásán bí aláìlẹ́ṣẹ̀ lọ́rùn. Ìdí nìyẹn tí orúkọ yẹn ò fi ṣiṣẹ́ fún ọ mọ́. Torí pé o kúndùn kó o máa pe orúkọ Ọlọ́run lásán. Lọ́jọ́ tí ogun dẹ̀ dé tó pe orúkọ rẹ̀ kò dá ọ lóhùn. Torí ó rò pé bí o ṣe máa ń pè lásán, òun náà ló ń pè. So ṣọ́ra ohun tó máa pe orúkọ Ọlọ́run ṣẹ̀rí sí lónìí. Bíbélì wípé a ò gbọdọ̀ pe orúkọ rẹ̀ láti ṣẹ̀rí sí nǹkan kankan. A ò gbọdọ̀ fi ọ̀run búra torí ìtẹ́ Ọlọ́run ni. A sì gbọdọ̀ fi ayé búra torí àpótí ìtìsẹ̀ rẹ̀ ni. Ṣọ́ra ohun tó máa pe orúkọ Ọlọ́run lé lórí ní ọjọ́ òní. Lórúkọ Jésù, ọfà ọ̀tá ò ní bà, ò ní jẹ̀bi ìwáyé, ò ní jẹ̀bi Ọlọ́run, ọkàn rẹ̀ ó sì balẹ̀. Wàá lọ láyọ̀, wàá bọ̀ láyọ̀, ojú ò ní tì ọ́, ò ní gbúròó òkèrè ìbànújẹ́, búburú kan ò ní ṣubú lọ. Lórúkọ Jésù, àìsàn lágọ̀ọ́ ara rẹ̀ yóò jáde. Ọwọ́ ọ̀tá, ẹ̀jẹ̀ Jésù yóò fọ́ dànù. Ó dẹ̀ máa gbé ayé àlàáfíà. Lórúkọ Jésù Kristi Olúwa wa. Èmi ní tiyín tòótọ́, the Reverend Paul Olúwapọ̀nmilé Ògúnládé láti ìjọ The African Church Good News Parish tó wà ní Mọ́sọ̀rì Tìǹbù bus stop, Ìlúgùn Kẹńtà, Ìdí Àbá, Abẹ́òkúta, Ogun State. Kí àlàáfíà Ọlọ́run kó máa bá yín gbé. Àmín.